Let me use this medium. Here in this church, I told you, I said Tinubu will miscalculate his leg here and fall.
Very well, sir. Very well, my Lord.
Now, third time.
Ẹ̀yin tèmi, ó tún ti ṣẹlẹ̀ báyìí o. Alàgbà Ayọ̀délé, wọ́n fi àwọn ìran tó lágbára, wọ́n fi ránṣẹ́ sí President Bola Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí a ti ń gbọ́ bí alàgbà Ayọ̀délé ṣe sọ, wọ́n nínú chọ́ọ̀chì àwọn ti jíṣẹ́ o nípa Tinubu pé ó máa fẹsẹ̀ kọ́ o. Ìgbà táwọn èèyàn rí ìran yìí tó ṣẹlẹ̀ ń sìn, kò sẹ́ni tó sọ̀rọ̀, but wọ́n ní ó máa fẹsẹ̀ kọ́. Bàbá Tinubu ti fẹsẹ̀ kọ́. Wọ́n dẹ̀ fohùn ìkìlọ̀ tó lágbára ránṣẹ́. Wọ́n ní tó fẹsẹ̀ kọ́ lálàkọ́kọ́, wọ́n fẹsẹ̀ kọ́ lẹ́lẹ́kejì. Ó ní tó bá tún fẹsẹ̀ kọ́ again, ó ní eléyìí máa long gan o. Wọ́n ní kí bàbá Tinubu kó ṣọ́ra. Bàbá yìí ti fi ohun ìran tó lágbára ránṣẹ́ lẹ̀. Tẹ́ bá rí inú àwòrán yìí, torí ẹ̀ ló fà á nígbà tí bàbá ń bọ̀ láti Turkey, tẹ́ bá rí i pé arákùnrin yẹn, wọ́n fẹ̀gbẹ́ pẹ́ bàbá ní títí wọ́n jọ ń bọ́lẹ̀ lórí staircase ní kí bàbá má lọ dànù lójijì. Ẹ rí i pé àwọn èèyàn ti ń tẹ̀lé àwọn ohun yìí pé bàbá yìí, wọ́n ní láti máa filẹ̀ because he is of age by now. Politics yìí kọ́ lọ́ọ́ má ṣáàdì ó pẹ̀mí bàbá. Ẹ wò, ẹ wá nǹkan fìdílé nǹkan. This Crossblog XTV, don't forget to subscribe, like and share. Jẹ́ gbá ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu alàgbà Ayọ̀délé.
Let me use this medium. Here in this church, I told you, I said Tinubu will miscalculate his leg here and fall.
Very well, sir. Very well, my Lord.
Now, third time, if Tinubu fall, third time, if he falls, I am begging all his security agencies, his bodyguards, family, friends. Maybe they should look for people that will surround him so that he will not fall. If he falls third time, the signal will be bad. It goes a long way. It can end his government. I don't hate Tinubu, but when you say the truth, or you say the way I say, you say, I don't know him. If I know him, I don't need to say it openly. But at the same time, when you if you even write them, they believe that you are looking for his favor. You know this politician, the way they think. Because they will see you that you are one of the loudest voice. They believe that when you say the truth, you don't love the government. Don't allow Tinubu to fall for the third time. He's falling for the third time is going to cause chaos. Why? I'm begging the family, begging the security agencies, the DSS. This one is more than DSS matter. If the fourth third time, oh, you know the way I'm saying now, òyìnbó mi ò correct o, but òyìnbó mi á correct nígbà yẹn o. Tí Tinubu bá ti sọ Yorùbá, tó bá ṣubú lẹ́lẹ́ǹkẹta, ìparun ẹ̀ ò ní dáa, kò ní mú nǹkan tó dáa jáde. I talk in Yorùbá, lédè òyìnbó, if Tinubu fall for third time, if he falls, maybe he's miscalculated his leg, falls anywhere, the end result will not be good. Please, I beg. I beg. I'm only saying my own as a prophet. I don't say anybody should like it. But you can dare it and let's wait. Let's pray. In fact, this one needs prayers, needs fasting, needs to be monitored, especially in any outing. Don't allow anywhere it was when it's coming down from vehicle, let there be more people. Ṣèyí, Ṣèyí, ràn bàbá ẹ lọ́wọ́. Kí ló kọ Ṣadé Òjó, ìyálọ́jà, ẹ ràn bàbá yín lọ́wọ́. Rẹ̀mí Tinubu, ràn ọkọ ẹ lọ́wọ́. Tídìí bá bàjẹ́ tó nídìí ni yóò dáa o. Please, you see, I'm taking time to explain this because I know what will happen. Please, let's save life. Let's save Tinubu not to fall for the third time. Right? Very important.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí.
Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni? Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.